Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ lè tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ní kò tíì sí àwọn ọlọ́kọ̀ kan tí wọ́n fara ṣèṣe látọwọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé ìjọba. Àwọn ìdílé kan ni wọ́n ti wà nínú ìpayà báyìí bí ó ti di wípé arábìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì tí olùkọ́ tẹ́lẹ̀ rí ti pòórá nígbà tó ṣe àbẹ̀wò sí ọmọ rẹ̀ ní ìlú Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ti fi ọwọ́ òfin mú èèyàn méjì lórí ẹ̀sùn jíjí màálùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sé mọ́ inú ọkọ̀ akérò kan tó dà wó sínú odò ní ìlú Èkó. Arákùnrin kan náà ti fi ẹ̀sùn kàn pé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀ láti fi ṣe ètùtù owó ní ìpínlẹ̀ Èdó. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ní kò sí òótọ́ wípé àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n so mọ́ àwọn ọkọ̀ tó ń tẹ̀lé gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ṣe ọlọ́kọ̀ kan léṣe, eléyìí tó pe orúkọ rẹ̀ ní Dayọ̀ Ọ̀ṣítúyì. Arákùnrin ọ̀hún náà ló ti lọ nínú fọ́nrán kan káàkiri léyìí tó ní wọ́n ba ọkọ̀ òun jẹ́, tó sì fi kún wípé wọ́n ṣe òun léṣe léyìí tó sì wáyé látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò nígbà tí gómìnà náà sì wo ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà, ẹni tó jẹ́ akọ̀wé oníròyìn àgbà sí gómìnà, ìyẹn Yínká Oyèbọ̀dé, tó ti ṣe ìlérí láti tanná wádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nínú fọ́nrán kan náà ló sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Ọlábọ̀dé ní awakọ̀ ọ̀hún náà ló gbìyànjú láti sáré kọjá ọkọ̀ gómìnà yìí lójúnà náà tó sì fẹ́ fa ìjàmbá ọkọ̀. Bákan náà ló ní àhesọ ọ̀rọ̀ tí awakọ̀ ọ̀hún náà sọ wípé gómìnà Fáyẹmí wà níbẹ̀ tó sì wo ohun tó ṣẹlẹ̀ nípa bí wọ́n ti wà ìbàjẹ́ sí jẹ́ eléyìí tí kò lóòótọ́. Bẹ́ẹ̀ náà ló ní àwọn ará ìlú náà ni wọ́n pè eléyìí tí wọ́n sì fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nípa ìwádìí. Bákan náà ni látàrí ìwàkuwà tí arákùnrin ọ̀hún wà, òun náà ló fi fà á tí kò sì fi tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ ìkìlọ̀ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà kì í, léyìí tó wá mú kí fọ́nrán náà máa lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, léyìí tí wọ́n sì ní gbogbo àhesọ ọ̀rọ̀ wípé wọ́n hu ìwà ìbàjẹ́ tàbí wọ́n fi ìyà jẹ arákùnrin ọ̀hún tẹ̀yí wáyé látọwọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n tẹ̀lé ọkọ̀ gómìnà jẹ́ eléyìí tí kò lóòótọ́ nínú, tí kò sì rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Àwọn ẹbí olùkọ́ àgbà kan tó ti fẹ̀yìntì, ìyẹn Rachel Afọlábí, ló ti wà nínú ìpayà báyìí lẹ́yìn ìgbà tí ó pòórá nígbà tó ṣe àbẹ̀wò sí ọmọ rẹ̀ tó wà ní agbègbè Ajégúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún náà ló fi ẹni wípé Afọlábí ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí ló kúrò ní agbègbè Òrodò ní Ajégúnlẹ̀ láti lọ ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ tó wà ní agbègbè Ẹ̀yọ́lúwa ní agbègbè ọ̀hún. Ìròyìn ọ̀hún náà ló fi léde wípé ìyá náà tó jẹ́ ẹni ọdún 75 ló lọ sírìn àjò náà pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin míì, léyìí tí wọ́n sì ní ọ̀kadà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé. Bákan náà, nígbà tí àwọn ọ̀kadà ọ̀hún dé agbègbè Tolú Medical náà ni wọ́n gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì fi rí ìyá náà mọ́. Ẹni tó jẹ́ àna ìyá yìí, Ọládòkun Babátúndé, ló fi ọ̀rọ̀ léde pé gbogbo akitiyan láti wá ìyá yìí ló já sí pàbó. Bẹ́ẹ̀ náà ló ní wípé ìyá yìí ti ń ṣàárẹ̀ díẹ̀ kó tó di wípé wọ́n gbé wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sí ìpínlẹ̀ Èkó fún ìtọ́jú, tó sì ti wà níbẹ̀ fún bí ọ̀sẹ̀ 4, fún bí oṣù 4 báyìí, léyìí tó sì wò wípé kóun ṣe àbẹ̀wò sí ọ̀kan lára àwọn ọmọ òun tó wà nítòsí. Lójúnà náà ni wọn ò fi padà rí ìyá yìí mọ́. Lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n rí ọlọ́kadà ọ̀hún tó sì gbé wọn dé ibi tí màmá wà, ṣùgbọ́n tí wọn ò rí. Látìgbà yìí náà ni wọ́n sì ti ń wá ìyá yìí. Bákan náà ni wọ́n ní wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá ti Trinity létí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Adékúnlé Ajíṣebútú, ni wọ́n láǹfààní láti kàn sí fún ọ̀rọ̀ nípa bí gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti rìn àti bí wọ́n ti wá ìyá yìí débi tí wọ́n fi gbìyànjú láti jẹ́ kí ìyá yìí kó di àwárí. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Jigawa ti tẹ àwọn afurasí méjì kan lórí ẹ̀sùn pé wọ́n jí màálùú gbé ní ìjọba ìbílẹ̀ Garki ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Lawan Shiisu, Ló sọ̀rọ̀ yìí di mímọ̀ fún àjọ akọ̀ròyìnjọ ti NAN ní ìlú Dutse ní ọjọ́ Ajé. Shittu ló ní àwọn afurasí yìí ní ọwọ́ tẹ̀ lẹ́yìn ìgbà tí arákùnrin kan, Nasiru Magaji, fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn olè kan ni wọ́n kọjá àyè wọn dé àkàtà òun tí wọ́n sì jí màálùú òun gbé nìkan bíi aago 2:30 lóru ní ọjọ́ 14 oṣù kejìlá yìí. Ó wá ṣàlàyé wípé nígbà tí àwọn ọlọ́pàá ti gbọ́ ọ̀rọ̀ yìí náà ni wọ́n tètè bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n sì padà rí màálùú náà ní ọjà Wúdí ní ìpínlẹ̀ Kánò. Agbẹnusọ ló fi kọ́ wípé àwọn afurasí méjì náà tí wọ́n jẹ́ ẹni 30 ọdún tí wọ́n sì jẹ́ olùgbé abúlé Jaya àti Dáwárè ní ìjọba ìbílẹ̀ Garki àti Rijim náà ní ọwọ́ tẹ̀ wípé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn afurasí méjì mìíràn tí wọ́n sì tún jẹ́ olùgbé agbègbè Jaya àti Padagẹ ní àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ni wọ́n sì tún rí. Ṣíṣù ló ní àwọn afurasí náà ní wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá parí ìwádìí àti láti mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ nípa àwọn méjì tí wọ́n padà pòórá pẹ̀lú bí wọ́n ṣe padà rí màálùú ọ̀hún náà gbà ní ọjà ibi tí wọ́n tà á sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ni wọ́n sé mọ́ inú ọkọ̀ kan lẹ́yìn ìgbà tí ọkọ̀ ọ̀hún dà wọ inú odò ní agbègbè Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé. Púpọ̀ díẹ̀ nínú àwọn èrò ọ̀hún náà ni wọ́n láǹfààní láti dóòlà wọn, ṣùgbọ́n tí wọ́n fi ara ṣe kọjá ààlà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọkọ̀ ọ̀hún náà ló ti di wípé táyà rẹ̀ kọ́kọ́ bẹ́. Bí dírẹ́bà náà ṣe ń gbìyànjú láti rí wípé ó dúró náà ní látàrí eré àsápajúdé tó ń sà ní ò láǹfààní láti kó ìjánu ọkọ̀ ọ̀hún tó sì fi sá eré náà wọ inú odò. Iye àwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún náà ni wọn ò tí ì lè sọ títí di àsìkò ìgbà tí ìròyìn fi jáde, ṣùgbọ́n tí wọ́n ti ní akitiyan lọ lọ́wọ́ báyìí láti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n sé mọ́ inú ọkọ̀ ọ̀hún tí wọ́n sì wà ní ìsàlẹ̀ odò. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Adékúnlé Ajíṣebítí, ni wọn ò tí ì lè kàn sí láti béèrè bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n dà lọ sí agbègbè ọ̀hún láti lọ ṣiṣẹ́ ìdóòlà ẹ̀mí fún gbogbo àwọn tí wọ́n ré sí inú odò náà. Arákùnrin kan tí wọ́n fura sí wípé ó jẹ́ afiniṣètùtù ọlà tí wọ́n mọ̀ sí Osas, òun ni wọ́n ti fi ẹ̀sùn kàn pé ó ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ Ẹlọ́họ̀ Oníọ̀rọ̀sà láti fi ṣe ètùtù ọlà. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ àìsùn ọdún Kérésìmesì ní apá ibìkan ní ìjọba ìbílẹ̀ Ẹ̀gọ́ ní ìlú Benin tí ṣolúìlú ìpínlẹ̀ Ẹdó, níbi tí afurasí náà ti pe ọ̀rẹ́bìnrin rẹ̀ tó ti dolóògbé wá sí ilé àwọn mọ̀lẹ́bí rẹ̀. Níbẹ̀ náà ló ti ṣekú pa arábìnrin ọ̀hún. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ti bẹ̀rẹ̀ dídọdẹ arákùnrin tó ti fi ẹsẹ̀ fẹ́ náà látàrí bí wọ́n ti sọ̀rọ̀ nípa ìpànìyàn yìí léyìí tí kò sì tíì yẹni, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá náà ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ kàyéfì ọ̀hún ṣẹlẹ̀. Bello wá sọ wípé bàbá olóògbé náà, Williams Oníọ̀rọ̀sà, ló fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní Bello ní afurasí náà ní orúkọ rẹ̀ ń jẹ́ Osas, tí wọn ò sì tí ì mọ orúkọ bàbá rẹ̀, léyìí tó jẹ́ ọ̀rẹ́kùnrin Eloho Oníọ̀rọ̀sà tó jẹ́ ọmọ arákùnrin kan, William Oníọ̀rọ̀sà, léyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ìwádìí tí ń lọ lọ́wọ́ báyìí, ṣùgbọ́n arákùnrin tó ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ yìí ló ti júbà èrò tí wọn ò sì tí ì rí títí di àkókò yìí, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ dídọdẹ arákùnrin náà tó ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ láti fi ṣe ètùtù ọlà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀ wípé àwọn òṣìṣẹ́ tó ń tẹ̀lé ọkọ̀ gómìnà ò ṣe ọlọ́kọ̀ kankan léṣe. Bákan náà láti mú wá sétí ìgbọ́ yín pé olùkọ́ àgbà kan tó ti fẹ̀yìntì ló pòórá nígbà tó ń gbìyànjú láti ṣe àbẹ̀wò sí ọmọ rẹ̀ obìnrin ní ìlú Èkó, tó sì ti da àwọn mọ̀lẹ́bí ẹ̀ sínú ìpayà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ti rọ́wọ́ tó èèyàn méjì lórí ẹ̀sùn wípé wọ́n jí màálùú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sé mọ́ inú ọkọ̀ akérò kan tó dà wó nínú odò ní ìpínlẹ̀ Èkó. Ní ìpínlẹ̀ Edo, àmúwásétí ìgbọ́ yín pé arákùnrin kan ló ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ láti lè fi ṣe ètùtù ọlà. Ẹ má gbàgbé pé láǹfààní láti kàn sí wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ àgòrán létí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín títí ìrọ̀lẹ́ tá ó pàdé lórí ìròyìn àgbáyé. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ẹ káàsán.